Ni wípé ní last year December la ṣe graduation fáwọn set kan. Àwọn set tá a ṣe, first set tá a ṣe graduation fún yẹn, nínú wọn, gbogbo drinks láàmú lẹ́nu, òun ló donate. Nígbà tí Ọlọ́run ti bá mi ṣe ohun tí mo gbà lérò lórí ayé ẹ̀, nínú wọn, eléyìí tó tẹ tí mo rí alert tí mo smile, ó jẹ́ kí n dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Nínú wọn, hijab orí mi, òun ló sanwó ẹ̀. Ó ní, "Alájà mi, like hijab tẹ wọ̀, ẹ wọ account, ẹ lọ get another hijab." Ọlọ́run á bá mi dúpẹ́ fún wọn. Náà kí ló fẹ́ fàyọ ni wípé mo wá wò pé ní ọjọ́ kìíní àná, Ifá, ó yẹ kẹ́ bí ní pé kí ló tiẹ̀, kí ló mú mi dérúkọ báyìí kalẹ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀, mo jẹ́ tẹ̀tí jẹ́ pé Ọlọ́run ní kí n máa ní mo máa fẹ́ put ẹ̀, mo máa ń put another person to consideration, like ọ̀rọ̀ ọmọlàkejì mi, ó máa ń jẹ mí lógún in a way. Catering school tí mo lọ, mo wá notice wípé àwa méjì péré la jẹ́ student nínú kíláàsì yẹn. Ẹ̀yin parents, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ pay attention lọ láàárín 2 minutes, ẹ jọ̀ọ́. School tí mo lọ, mo notice wípé àwa méjì péré la jẹ́ student nínú kíláàsì yẹn. Tá a bá fẹ́ ṣe practical, tẹmọ̀ táwọn ọmọ yín máa ń ṣe, tó máa ń dá 500, 1,000 fún, tí wọ́n máa ń béèrè lọ́wọ́ yín yẹn, tẹ máa ń rò bóyá owó ni. Ẹ má bínú tó wípé pé mo sọ bẹ́ẹ̀, torí mo rí a lot of them tó yẹ pé màá máa smile báyìí, ah, ayọ̀. Nígbà tẹ́mi táwọn wà sọ, àwa méjì péré, táwọn fẹ́ ṣe practical, ₦25,000, àwa méjì la máa contribute ẹ̀. Táwọn fẹ́ ṣe practical, ₦30,000, àwa méjì. Every day tẹ̀lé practical, yeah, catering, culinary skills. Ṣé mo parọ́? Náà mo wá ní wípé àwa méjì la jẹ́ student. Àwọn èèyàn tẹ̀ máa wọ́n máa ń make enquiry, wọn enroll in. Mo wá lọ bọ́ọ̀gá mi, mo ní, "Madam, ẹ má bínú, ojoojúmọ́ làwọn èèyàn wá tó wá make enquiry, kí ló dé? Àì practical ti fẹ́, ó ti fẹ́ mú dùn ọ̀tá wà kí yóò fi 3 months ṣe course, kó máa ná, ẹ kàn sọ pé kó máa ná ₦10,000 every day fún 3 months, torí field yìí practical ni." Madam wá sọ fún mi bí à kí má dá wọn lówó jàre, wọn ò lówó tí wọ́n fẹ́ san ni. Ẹlòmíà máa ní káwọn gbà díẹ̀ díẹ̀, àwọn ò dẹ̀ lè gbà díẹ̀ díẹ̀. Ẹlòmíà máa sọ pé kíní, ah, kíní yẹn wá tọ́ ṣáàtì mi. Mo dẹ̀ ní foundation. Mo wá wò wípé Ọlọ́run fún mi ní àpọ́nlé àǹfààní kí n mọ àwọn ìtọ̀kùlú nínú èèyàn. Mi ò ṣe kúkú gbélé báyìí. At least ní school tèmi o, mi ò lè sọ níbòmíì. Tẹ́ bá dẹ̀ Google ẹ̀ náà, one of the best school ní Abúlé Ẹ̀gbá, Lagos, Elite World Event mọ̀ ni wọ́n máa kọ́kọ́ gbé jáde fún yín. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ẹ Google ẹ̀ lórí ìjókòó tẹ̀ wá yìí. Tí wọ́n bá sọ wípé catering school tó cheap, tó bá jẹ́ pé wọ́n fi wọ́n ti kọ̀ scholarship, wọ́n sponsor wọn, tó láwọn tí wọ́n sponsor náà wà tó jẹ́ pé ọmọ ẹ̀ máa ń wá, tá a máa ń gbowó lọ́wọ́ wọn. Catering school tó cheap jù, èló ní, I mean, Elite World Event kan, òun náà lè máa rí gbóhùn tó cheap jù. Now, how much is the school fees? ₦300,000. Àwọn tó ń sọ ó wà nínú, mo lè ka 10 nínú àwọn new students tó yẹ pé school fees ni wọ́n san tí wọ́n fi enroll lára wọn yìí. Àmì táwọn parents wọ́n san. Wọ́n pé tá a bá gbé school fees yẹn kúrò lọ́rùn wọn àti gbé fúyẹ́. That is number one. Léyìí tó wúwo. Léyìí tó yẹ pé gbogbo àwọn tó jókòó yẹn, kò sí ẹyọ kan tó lè sọ pé mo tẹ́wọ́ kọ wọ́n kọ̀pọ̀ lọ́wọ́ òun. Bóyá owó school fees ni o, àbí mo wá wọnú kíláàsì lọ́jọ́ kan pé a fẹ́ ra nǹkan sínú school o, bóyá pen àbí nǹkan kan, ẹ dáwó jọ. In fact, tí nǹkan bá sọnù láàrin wọn gan, tí bá wọ̀ pé, ah, scale mi, ẹ ti mú, ó ti sọnù, ẹ máa dáwọ́, ẹ máa ṣe, é máa mọ̀, wọ́n máa yín mú sí mi ni. Wọ́n ti mọ̀ pé dey play.
Are you there?
Ṣé mo parọ́? Ṣé mo parọ́? Ẹ máa já mi o. Kẹ́jọ́ mi máa pọ̀ jù. Nǹkan tí mo gbà lérò tí Ọlọ́run fi ní kí n gbérù nǹkan báyìí bẹ́ẹ̀ nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé ní ọjọ́ òní, Ọlọ́run ní kó máa yẹ mí ní kò yẹlẹ̀. Alhamdulillahi rabbil alamin. Thank you to my husband, adé orí mi, ìfẹ́ ọkàn mi, Alhaji King Tire, Engineer Tire olówó ọjọ́. May Almighty Allah support you with all ẹ ṣé gan. Thanks for your support, thanks for the love, thanks for always be there, thanks for choosing me, thanks for choosing me. God bless you.
Mi.